It's chilly.
On the mix.
More music at Naija.
Ẹ kú lé làkàrà lọ, ẹ káàbọ̀ lákérò ọ̀nà ká lọ káàbọ̀ mú kí n láàárọ̀ lọ́sàn-án tòní. Orúkọ èmi ọmọ yín olólùfẹ́ yín bẹ́ẹ̀ ti mọ̀ bí ẹni mowó yẹn náà ni. Olúwabùkọ́lá tẹ mọ̀ sí Best. Èmi ni mo wà lórí ètò lónìí. Oṣó ilé mo kí yín, ajá ilé mo kí yín, ẹbọ lóògùn mo kí ẹ̀yin náà, àáfàá, babaláwo, pásítọ̀, gbogbo yín pátá ni mo kí o. Bọ́mọdé bá roka yóò fà mọ́ra, àgbàlagbà bá roka yóò fà mọ́ra, tọkùnrin ni, tóbìnrin ni, tọmọdé ni, àgbàlagbà, ẹ dà mí pọ̀ mọ́mọ́tọ́, ẹ fà mí mọ́ra, ẹ jẹ́ n rí tèmi ṣe nu ayé. Lónìí ọjọ́ Sátọ̀dé, àjọ mọ́ gbádùn ara wa better ní gbogbo ọjọ́ Sátidé ní orí ètò tá a pè ní Fàájì Rẹpẹtẹ. Bí èèyàn bá ṣiṣẹ́ lọ látàárọ̀ láti odidi Monday títí wọ Friday, tó tún wá dé Saturday tọ́lọ́ ń sọ ẹ̀mí ẹ̀, ó yẹ kó lè ṣe fàájì kó jẹ aya rẹ̀ bíntín.
Mo ti mọ̀yàn mọ̀yàn.
Ẹ jẹ́ ká jẹ́ gbé nǹkan lu nǹkan, ká gé nǹkan lára wọn. Ní gbogbo ọjọ́ Sátidé, ẹ jáde fàájì. Fàájì ṣe kókó. Ẹ̀mí tó máa ń ṣiṣẹ́, ẹ máa tọ́jú ẹ̀. Ẹ̀mí tó ń gbìyànjú, ẹ fún ní tó bá fẹ́ jẹ. Lásìkò tó bá yẹ kó sùn, kó sùn. Àsìkò tó bá yẹ kó jẹun, kó jẹun. Àsìkò tó bá yẹ kó mumi, mumi. Ìwọ tó bá fẹ́ràn láti mọ mu nǹkan, mú nǹkan, gbé nǹkan mu ló bá tọjọ́ Sátidé. Látọjọ́ Jímọ̀, ó ní fàájì ti bẹ̀rẹ̀. Ẹ jẹ́ àjọjẹ fàájì ká jẹra wa better.
Mr. Jẹ́gẹ́dẹ́ rísínà tí ń kó mi jẹ. Àwọn onúfẹ́rẹ́ kò jẹ́ àríkọ́ ẹni fẹ́ gé mi jẹ. Tátà lọ gbàṣàmọ̀ kúrò lọ́dọ̀ mi ṣùgbọ́n.
Tó o bá ti ń ṣe fàájì rẹ, ṣe fàájì ẹ níwọ̀nba tí agbára rẹ bá ṣe gbé àti bó bá ṣe kà.
Ó já agbọ́fẹ̀ ó yá again. DJ bring it back again.
Má mú mú tó máa affect anybody. Má mú tó máa affect àwọn tó fi sílẹ̀ nílé.
Èmi ọmọ.
Má mú nǹkan jù tó máa kó bá ẹ. Mú wọn bá tó bá wọn pàgbára rẹ ó kàn àti tó wọn pàgbára rẹ ó mọ̀. Má mú tí má jẹ gbèsè, má jẹ gbèsè fọtí. Tó o bá lówó ẹ̀ lọ́wọ́ ni kò gbàgbẹ́, tó o bá lówó ẹ̀ lọ́wọ́ ni kò jayé. If you no get money, stay down. Gbalẹ̀ lọ lọ sùn nù lé, rọmi sínú table water, ìwọ náà wọ́n sẹ́mu díẹ̀ díẹ̀. Fàájì kan ló ń ṣe yẹn láyé ara ẹ̀.
Mo ti dáwọ́ lé ayé. Àní mo ti fèèyàn mímọ́ ṣọ̀rọ̀ ṣọ̀rọ̀.
Látọjọ́ Friday ìyẹn tá a mọ̀ sọ́jọ́ Jímọ̀, àwọn kan ti wà lágbo fàájì, ó dọjọ́ ọjọ́jọ́ Sunday kan tún tó padà sí, nítorí pé kí ni wọ́n ti ṣe wàhálà, wọ́n ti ṣiṣẹ́, owó dẹ̀ ti wà ńlẹ̀ tabua. Nígbà tán bá tún wá lè náwó, nígbà tán ṣe wàhálà tán, kí wàá láǹfààní wàhálà tán ṣe tán tún rówó? Àwọn àgbàlagbà sì máa pòwe kan, báwo náà ṣe ń pa náà?
Ọba go adé.
Wọ́n á pòwe, wọ́n á sọ pé gbogbo iṣẹ́ tí oko bá ṣe, obìnrin ni ó gbà á. Mọ bó ṣe ṣe tiẹ̀ o. Tó bá dẹ̀ wù ẹ́, gbólóṣó méjì, gbé mẹ́ta, gbé mẹ́rin, gbé márùn-ún, gbé kópórí 10.
You money money.
Ìwọ ló lówó ẹ̀, kò kàn mí. Àmọ́ má ṣe ń tó máa affect ẹ, má ṣe ń tí ó affect ọmọ ẹ, má ṣe ń tí ó affect ìyàwó ẹ. Tó o bá ṣe ní lọ́wọ́ ni kò ṣe ná. Tó o bá ní 100, ná 70, fi 30 pamọ́ torí ọjọ́ ìdágìrì.
Tí n kò mi jẹ, àwọn onúfẹ́rẹ́ kò jẹ́ àríkọ́ ẹ̀.
Lónìí ọjọ́ Sátọ̀dẹ̀, àjọ gbádùn ara wa better gẹ́gẹ́ bí òyìnbó ṣe máa ń gbádùn tíì tó gbóná nínú ọyẹ́.
Ṣiṣẹ́ ń tẹ̀lé ẹni ò gbédè àgbèkè, ẹni ò já àgbọ̀fẹ̀ ó yá.
Lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà tẹ́ ń gbé tó lónìí ọjọ́ Sátọ̀dẹ̀, owó ò ní gbẹ̀yìn lọ́rọ̀ yín. Ẹ bá ti ń lù yóò máa dún, ẹ bá ń tọwọ́ bọ̀ ẹ máa rówó mú jáde. Rówó la fi ń ṣayé. Béèyàn ò lówó lọ́wọ́ yóò máa rùn pa. Ẹni tí ò lówó lọ́wọ́ gan wọn ní kàkún èèyàn. Ẹni tí ò bá tiẹ̀ lówó lọ́wọ́ òkú ni, torí gbogbo nǹkan tó bá fẹ́ fowó ṣe pátá kò ní lè ṣe. Bó fẹ́ mumi yóò tọrọ rẹ̀, bó fẹ́ jẹun yóò mọ ráhùn, bó fẹ́ wọkọ̀ yóò mọ ráhùn. Kódà kò sí ní tó fẹ́ ṣe láyé tí ò bá ti lówó lọ́wọ́ òkú ni.
Mo ti mọ̀yàn mọ̀yàn.
Àmọ́ gbìyànjú kó o ṣiṣẹ́. Nínú iṣẹ́ lèèyàn ti ń jèrè iṣẹ́. Tó o bá gbìyànjú, tó o bá ṣiṣẹ́, wàá lè ráyè láti ṣe fàájì, wàá ṣe tó bá wù ẹ́ better. Kódà tó bá tó stage kan, tí èèyàn bá ló lọ tó bá tó stage kan, àṣírí lélẹ́yìí kì í ṣòwò. Tó o bá ní owó yẹn lọ́wọ́, tó bá dé stage kan sẹ́ẹ̀, wàá níyàwó ńlé, wàá lọ́mọ ńlé, wàá dẹ̀ tún bọ́ síta, wàá tún máa jayé orí ẹ̀.
Mọ̀yàn.
O lè gbọ́mọ méjì, gbọ́mọ mẹ́ta, ṣèbówó ẹni ṣèbí wọ́n ló ṣe wàhálà. Lóòótọ́ gbogbo ohun tó o bá kó jọ pátá, ṣó o gbàgbé? Ṣó o rántí pé Ṣó o rántí pé ìgbà díẹ̀ ni, àkókò díẹ̀ ni, ìwọ kọ́ ló ní o.
Ọba go adé.
Ayé tá ń wò yìí kò wà permanent o, díẹ̀ ló máa jẹ́ ń bẹ̀ tí wàá fi ṣe kí wàá fi gẹ̀rà.
Ń bá dúdú. Kí money money.
Má Tẹra máyé jù, má jẹ́ káyé tàn ọ́ jẹ, má jẹ́ káyé ṣẹ́jú sí ọ, má jẹ́ wọ́n sọ fún ẹ pé ní tí ò yẹ kó o ṣe yẹn ṣé tó bá ṣe wàá gbàbẹ̀. Lóòótọ́ àwọn kan ṣe wọ́n make ẹ̀, wọ́n lè ṣe kó má make ẹ̀, tó bá lọ ṣe tó bá paná sórí ẹ̀, ó kàn gbìyànjú ayé ni ò make ẹ̀. Àwọn tán ṣe yẹn tí wọn ò paná tán jẹ lọ, àwọn yẹn náà ń pè pé wọ́n má make ẹ̀, ṣùgbọ́n tí wọ́n bá ṣe o lè má make ẹ̀, tó bá jẹ bẹ̀ yẹn tó bá gbàbẹ̀ lọ ò make ẹ̀ ni.
Money, mo ti mọ junior.
Má torí pé ọ̀rẹ́ rẹ ti sún, ìwọ náà fẹ́ sùn, ó lè ìgbẹ́ lè jáde ń di tiẹ̀ o.
Èmi ọmọ money money, mo mọ Charles Lawal.
Lónìí ọjọ́ Saturday, wọ́n àǹfààní àwọn tó ṣẹ̀ ń darapọ̀ mẹ́tò, wọ́n wò pé ta ló ń sọ̀rọ̀ ketekete yìí, kí lorúkọ rẹ̀, kí lorun ẹ̀ ń ṣe. Orúkọ mi lolúwabùkọ́lá tẹ́ mọ̀ sí bẹ́ẹ̀. Ẹ máa gbádùn mi lọ better. Ẹ má gbàgbé láti patronize wa níléeṣẹ́ rédíò yìí, iléeṣẹ́ rédíò tá a wà yìí, Radiant Wave, Radiant Wave, Radiant Wave láwà. Ẹ má gbàgbé láti gbé polówó ọjà yín wá, àbí ohunkóhun tẹ́ bá yàn láàyò tẹ́ ń ṣe níṣẹ́ tẹ́ fẹ́ káwọn èèyàn mọ̀ kán mọ̀ káàkiri gbogbo àgbáláyé pé nǹkan báyìí lẹ́ ń ṣe, ò ń ta mọ́tò, ò ń talẹ̀, ò ń talé, bó tiẹ̀ lọ́jà kan kàbìtì tí wọ́n ń tà, àbí iléeṣẹ́ kan ló ṣí kalẹ̀ tó ò rọ́jà tà, wọ́n gbé bọ̀ ní Radiant Wave, wìtìwìtì ní ó tà tó bá ti gbé polówó ọjà rẹ wá.
Ọba go I dey hail you.
Ẹ follow program yìí, ẹ bá wa share, kẹ́ bá wa comment, kó lè bá go viral. Lónìí ọjọ́ Saturday sẹ́, ẹ jájọ ṣe fàájì. Fàájì ṣe kókó. Bí èèyàn bá ṣiṣẹ́ lọ látàárọ̀, ó ní láti fara rẹ̀ ń ṣe. Àsìkò tó bá yẹ kó o sinmi, kó o sinmi. Àsìkò tó bá yẹ kó o jẹun, kó o jẹun. Ìgbà tó bá yẹ kó o sùn, kó o sùn.
Kúrò lọ́dọ̀ mi, ṣùgbọ́n ègé ṣiṣẹ́ ń tẹ̀lé ẹni ò gbédè.
Bọ́n ṣe ń gbẹ́tò yìí ní Nàìjíríà, bẹ́ẹ̀ ni wọ́n ń gbọ́ ní abroad, kódà wọ́n ń gbọ́ ní Indiana, wọ́n ń gbọ́ káàkiri gbogbo àgbáláyé, níbi gbogbo tí ìràwọ̀ mẹ́rẹ̀ẹ̀rin wà pátá, ibẹ̀ ni wọ́n ti ń gbọ́ rédíò yìí.
Agége.
Radiant Wave náà pé bóyá kó tẹ́tí sí, kó wo bí tàbí kó wọ ẹ̀yìn mi, kó wo bánà, wàá ti mọ ọkọ̀ tó ń pè bẹ̀. Bóyá èmi ò pé rárá tó, wàá ti mọ spell ẹ̀, bóyá search fún Facebook, Instagram, YouTube, TikTok, wàá bá wọn bẹ̀ better. Àwọn ibi tí mo kà kalẹ̀ yìí, ibẹ̀ ló ti lè kàn sí wọn. Bóyá o fẹ́ gbé polówó ọjà kan fún wọn bẹ̀, àbó o fẹ́ kán bẹ́ẹ̀ ṣe nǹkan kan tó wà kàbìtì, Kàn sí wọn lórí ẹ̀rọ yìí, wọ́n máa reply lọ́sẹ̀kẹsẹ̀.
Mo ti dáwọ́.
Tó bá ṣe gbádùn ètò wa sí, jẹ́ ká mọ̀ lábẹ́ comment section, kó o tẹ̀ síbẹ̀, kó o jẹ́ ká mọ̀ bóyá gbìyànjú àbá gbìyànjú àbí ká tẹpá mọ́ṣẹ́ wa sí. Thank you so much, everyone. Today is Saturday. Enjoy your life.
Ti dáwọ́ lé ayé. Ní gbogbo.
Once again, my name is Bukola Oluwabukola Bẹ́ẹ̀.
Ọba go I dey hail you.
My name is Olúwabùkọ́lá Bẹ́ẹ̀. Bukola ló kọ́ tán sọ mí. Ṣé ń gbádùn mi better? Lónìí ọjọ́ Saturday, ẹ jẹ́ ká jayé. Mọ́ mu ẹ̀ lẹ́ẹ̀kó má lọ lẹ̀. Mọ́ fagbó kó má lọ máa fà ẹ́. Mọ́ mu kòló kó má yìí lórí. Ní tó bá lè mọ̀ pé ó lè jẹ tí ò ní bá ẹ lára jẹ, ó ní kó tẹra mọ́ o. Ní tó bá lè máa ṣe tó bá lè máa dùn mẹ́nu, ó yá, continue pẹ̀lú ẹ̀. Ọ ò mọ̀ pé kò easy, kò rọrùn. Ọkùnrin tó ń sunra àfọkùnrin ẹgbẹ́ àkọ́ṣẹ́ ní ṣe. Màálù tó ń wò yẹn, àbí sorry, ọ̀bọ tó ń wò yẹn, ó ń làágùn, irun tó pọ̀ lára ẹ̀ ní òjá mọ̀. Ẹja continue ká máa jayé lọ. Ẹja gbọ́ náà ìzí better díẹ̀.
Mo ti dáwọ́ lé ayé. Mo ti mọ̀yàn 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 mọ̀yàn. Mo ti dáwọ́ lé ayé. Ní gbogbo ẹ̀yin tèmi wẹ́sẹ̀.
Fàájì rẹpẹtẹ la pẹ̀tù. Ètò ní fàájì rẹpẹtẹ.
Ọba go I dey hail you.
Tó o bá ṣiṣẹ́ déédéé, òwò kó mọ̀ pé o lẹ́tọ̀ọ́ láti ṣe fàájì. Kódà bó jẹ́ pé gbogbo ohun tí ń bẹ láyé tẹ́ ń pè lóhun dúdùn àti ohun tó ń mú ojú ẹni pò yìí, o ò fẹ́ràn rẹ̀ rárá, kò ní burúburú, ọmọ fẹ́ràn láti mú mi. Ra table water méjì tàbí kó ra mẹ́ta, kó o kó sínú fridge tàbí kó o gba ibi tó ti ń ta tútù lọ, máa ṣí díẹ̀díẹ̀, ìwọ náà máa mú omi ṣiṣẹ́ lára náà. Omi náà níṣẹ́ tó ń ṣe lára, ó níṣẹ́ tó ń ṣe nínú body. Ní gbogbo ọjọ́ Saturday, àjọ máa gbádùn ara wa lórí ètò yìí níkànnì Radiant Wave. Ibẹ̀ lẹ́ẹ̀tì máa pàdé mi gbogbo ọjọ́ Saturday. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, mo sọ fún yín pé èmi ni màá mọ̀ bá yín, ẹ̀yin náà ẹ̀ sì máa rí mi ní gbogbo ọjọ́ Sátidé, ọjọ́ yòókù tó tún wà lẹ́yìn ẹ̀.
Coded, coded, coded. Mo ti fèèyàn mímọ̀ ṣọ́rọ̀.
Bàbá ti ṣàdúrà fáwọn olólùfẹ́ wa lọ́tún lọ́sì tó ti ń gbádùn ètò yìí ní Nàìjíríà, ní Amẹ́ríkà, ní London, ní Canada, ní Indiana.
Ẹ jẹ́ káwa náà máa ṣàdúrà fún iléeṣẹ́ wa.
Ní mo ti
Iléeṣẹ́ tá a wà yìí ní kànnì Radiant Wave kò ní jóná, kò ní rẹ̀yìn, òkè òkè lẹ́mú ń ru sí, iwájú iwájú báyìí ó ń lọ pẹ́ ẹ̀bì tí ń ré sí, iwájú iwájú ní iléeṣẹ́ yóò máa lọ. Ó bó ṣe wà tó jẹ́ díẹ̀ yìí, láìpẹ́ láì jìnnà yóò di ìlú mọ̀ká káàkiri gbogbo àgbáńlá yìí. Ọkùnrin yóò máa wò ó, obìnrin yóò máa wò ó, bó tiẹ̀ wulẹ̀ jẹ́ pé wọ́n ń wò ó lọ́wọ́ tẹ́lẹ̀, àmọ́ yóò tún pọ̀ sí ni, torí pé àwọn àgbàlagbà bọ̀, wọ́n sọ̀rọ̀, wọ́n sì tún pòwe.
Ábídì déndé. Torí mo ti mọ̀yàn mọ̀yàn jẹ́ ń bá dúdú.
Wọ́n lágbà tí òbínú lọmọ rẹ̀ ń pọ̀.
Junior boy, èmi ọmọ mọ́ni mọ́ni.
Ibi tá a bá ti ṣe mistake nínú ọ̀rọ̀ tá a sọ àbí nínú ìwàsí, ẹ dákun, ẹ má bínú, ẹ foríjì wá. Bá a bá jẹ̀kọ́, á dáríjì wé. Ẹ á máa fèyí ṣe lọ́jàre lórí ètò yìí tá a ti mọ̀ sí Fàájì Rẹpẹtẹ ní gbogbo ọjọ́ Sátidé. Orúkọ mi, ọmọ yín, olólùfẹ́ yín tẹ́tí mọ̀ bí ẹni mowó yẹn náà ni àbúrò yín yẹn kan náà, Olúwabùkọ́lá tẹ̀ mọ̀ sí bẹ́ẹ̀. Tó bá tún dọjọ́ 8 ìyẹn tá a mọ̀ sí jọ́ Sátọ̀dé, ẹ pàdé mi lórí ètò yìí nìkan ní ọjọ́ Sátidé. Wọ́n gbádùn ara wa bẹ́ẹ̀ ní gbogbo ọjọ́ aago, ní gbogbo aago 2 gbáko ní orí ètò yìí láti máa ẹjọ́ mi better, àjọ gbé nǹkan lu nǹkan fún wa, torí pé béèyàn bá ṣiṣẹ́ déédéé, láti pé mò ń tẹnu, ó yẹ kó láǹfààní láti ṣe fàájì. Ẹnjìníà mi ti yín lẹ̀ tí ń yín òkè, wọ́n ti ń ṣẹ́jú sí mi, wọ́n náwó sí mi fẹ́rẹ́fẹ́, wọ́n ní àkókò ti lọ, àkókò tẹ̀dẹ̀ rí yẹn kò dúró dẹni kankan. Time tí ò easy, time tí ò wait, bóun ṣe ń lọ wájú ṣe é padà sẹ́yìn. Ẹ bá gó ṣe máa ń lọ wájú yẹn, gbogbo wa pátá tá wà nù studio yìí, àtẹ̀yìn tẹ̀ ń gbọ́ wa, tẹ̀ ń gbádùn wa ketekete, tẹ̀ ń wò wá tínú yín ń dùn, iwájú iwájú lọ̀pọ̀ ẹ̀bì tí ń ré sí, iwájú làwọn ọmọ lọ. Ohun tá a fi ṣègbádùn, tá a fi lọ ayé wa kò ní gbẹ̀yìn lọ́rọ̀ wa láyé. Owó ni, ọmọ ni, àlàáfíà ni, àtẹ̀mí gígùn, gbogbo ẹ̀ pátá lọ Lódùmarè ó ṣe fún wa pẹ̀lú ìrọ̀rùn. Ẹ gbọ́, ó dìgbà kan, ó dìgbà kan ná. Ó ṣe bíbí kí wọ́n ti lọ lórí ètò, àmọ́ ẹnjìníà mi ti ń ṣẹwọ́ sí mi pé ṣé mo mọ̀ pé èmi nìkan kọ́ mo lè tò yìí, àwọn míì tún wà lẹ́yìn, wọ́n fẹ́ lo time. Time là ń lò, bó bá dẹ̀ ṣe ń lò lówó ń jó lọ. Ẹ má jẹ́ ó dún, ẹ má gbàgbé, ní gbogbo ọjọ́ Sátọ̀dé níkànnì Radiant Wave, ẹ mọ̀ pàdé mi lórí ètò yẹlẹ tá a mọ̀ sí ètò Fàájì Rẹpẹtẹ tó bá ti di dédé aago 2.
Mo ti dáwọlé.
Ó dàbọ̀, ó dìgbà kan ná. Èmi ọmọ yẹn olólùfẹ́ yín kí yín pé a mọ̀ pàdé lọ́jọ́ 8.
Dáwọlé ayé. Àní mo ti fèèyàn mímọ́ ṣọ̀rọ̀ ṣọ̀rọ̀. Mo ti dáwọlé ayé.